Àwọn adigunjalè ya wọ ṣọ́ọ̀ṣì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lógùn, wọ́n jí ohun èlò ibẹ̀ kó lọ. Àwọn ìgárá ọlọ́ṣà kan tí wọ́n ti jingiri nínú ilé fífọ́ tún gbọ̀nà ọ̀tún yọ lórí iṣẹ́ láabi wọn pẹ̀lú bí wọ́n ṣe wọ ṣọ́ọ̀ṣì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lágbègbè Oníkólóbó níjọba ìbílẹ̀ Abẹ́òkúta South. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún táwọ́ sí ìjọ Ọlọ́run kan tó wà lábúlé Òjèèrè níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì lọ jí àwọn ohun èlò lóríṣiríṣi kó láwọn ilé Ọlọ́run náà. Aláròyé gbọ́ pé ṣé làwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí bá ojú wíńdò wọlé lóru Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹwàá, tí wọ́n sì wọ ìjọ Glory Place Christian Center àti ìjọ Redeemed Evangelical Mission, níbi tí wọ́n ti jí àwọn ohun èlò bíi máikrófóònù, míṣà, kọ̀ǹpútà gbélétan, dùùrù àti àwọn ohun èlò míì bẹ́ẹ̀ gbé sá lọ. Bákan náà ni wọ́n tún lọ sí ìjọ Kingsworld International Church àti ìjọ Solution Embassy níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé yìí kan náà, tí wọ́n sì tún jí àwọn nǹkan bẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ pásítọ̀ àgbà ìjọ Glory Place Christian Center, Kúnlé Sọyọ́yè, tó fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ àìkú Sunday ọjọ́ kẹjọ oṣù yìí, ló ti sọ pé àwọn ará àdúgbò kan ló pe àwọn lórí fóònù lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ní nǹkan bíi aago 2 òru láti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí pé àwọn kan ti fo wíńdò wọlé sí ṣọ́ọ̀ṣì o, tí wọ́n sì ti jí àwọn ohun èlò kó lọ. Lẹ́yìn tí mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo kọrí sí tẹ̀sán Adígbẹ́ láti lọ fọ̀rọ̀ náà tó wọn létí, wọ́n sì wá láti wá fìdí ẹ̀ múlẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé àti pé àwọn ọlọ́pàá ti rí díẹ̀ kó lára àwọn ẹrù tí wọ́n jí kó pamọ́ sínú igbó, táwọn sì ti dá wọn padà fáwọn ìjọ náà. Ó fi kún un pé ìwádìí ṣì ń tẹ̀síwájú láti rí àwọn oníṣẹ́ ibi náà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.